Okay. Pẹ̀lú Mr. Governor.
Hello, mo kíwákíwá, mo kíwákíwá o. Gbogbo ibikíbi tẹ bá wà tẹ́tí ń gbọ́ mi àbí tẹ́tí ń wò mí, orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé òun ni mò ń jẹ́. Ẹ ṣe fídíò tẹ rí yẹn, àwọn ọba ni Sanwó-Olú, Governor Jídé Sanwó-Olú of Lagos State, àwọn náà invite gbogbo ọba Lagos. Ìwọ náà ń wò pé ṣé ọba Lagos State nìkan ló pọ̀ tó báyìí? Bí yóò dẹ̀ ṣe gbà kò títí ṣe gbogbo wọn gan nìyẹn ò, torí àwọn kan ṣẹ̀ tún máa ìgbàdé newly. Kì í ṣe Lagos State nìkan, gbogbo state ilẹ̀ Yorùbá mà ní. Ó wà lára ogun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àbó tí ìgbọ́ pé Ládọjà ti gbé Governor Mákindé lọ kọ́ọ̀tì ni, wọ́n bá wọn po ọkọ̀ tí ò ní tán mẹ́ lórí ọ̀rọ̀ ọba lẹ́yìn náà ní nìbàdàn. Àwa yìí máa sọ yẹn, ṣùgbọ́n èyí tí mo fẹ́ sọ ni wípé ẹ̀yin gómìnà wa náà tó kù, bóyá kẹ́ ẹ emulate Governor Jídé Sanwó-Olú lákọ̀ọ́kọ́, kẹ́ ẹ máa invite gbogbo ọba each state, kó oníkálukú kẹ́ ẹ invite tọ̀ṣun, tèkìtì, tòǹdó, oníkálukú ẹ ṣe tiyín náà bẹ́ẹ̀ yẹn. Torí láti ọ̀dọ̀ tèmi dára sí ọ̀dọ̀ ẹ̀yin Governor Jídé Sanwó-Olú àti ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ ti fẹ́ pa wá, ẹ ti fẹ́ fi ẹ ti oppress wa pa. Ǹjọ́ yẹ kí ẹ̀yin politicians, àbẹ́yìn ò mọ̀ pé ẹ̀ oppress aráàlú tó fi yín síbẹ̀? Tẹ́ bá ti débẹ̀ tán, oppressor yìí kò sí nǹkan tẹ́ ní fi oppress wa. Ìjó gan Jídé, bàbá Jídé Sanwó-Olú kan á ti fi wọ́n tún fi oppress wa. Báwo lè ṣe máa ń jíjó ẹ̀ ẹ́ ó ga. Kí ni mo wá sọ? Kò ní dá káwọn politician kan máa oppress wa tó ń lé everybody léré. Ṣó yẹ káwọn ọba ilẹ̀ Yorùbá àti baálẹ̀ gbogbo yín kẹ́ tún máa oppress aráàlú? Àbí ẹ̀mí wọ́n ọba tí ń oppress wa majestically, àwọn gan gbélé wa lọ́rùn ni. Kí ló dé? Àṣà àdé sá kúrò ní ayé yìí. Ibo lè fẹ́ tì wá lọ ganan? Ẹ tẹ́ ẹ bí kámídà àwọn gbogbo yín o. Gbogbo yín tẹ ní post Nàìjíríà yẹn, máa bí kámídà, ẹ má máa fi ìyà jẹ àwa mẹ̀kúnnù tá à ní post, tá à lẹ́bí, tá à lẹ́bí, ṣùgbọ́n tí wọn ò wà connected to you people. Kò dẹ̀ dá o. Ẹ dẹ̀ fẹ́ jẹ́ káwọn tí ò wà connected bíi tẹ̀yìn ká máa ríra ọbẹ̀ nípa àráyé wa. Ṣé bílé ayé ṣe rí nìyẹn? Ìlú òyìnbó, nǹkan tó fi better nìyẹn. Ní ìlú tí mò ń gbé yìí, ẹ lè dolówó mọ́, ẹ lè dá tálíkà mọ́. Àwọn iṣẹ́ store tí máa wọ̀, tí máa ti ṣe shopping ní fucking billionaire gan wọ̀ bẹ́ẹ̀ á ṣe shopping, wọn ò múyàn sí. Bí mo dẹ̀ wọ store tí mo rí pé nǹkan tó wẹ̀ expensive, ó lè wọ ọbẹ̀, kódà ó lè wọ owó eyo má wọ̀ jáde kó má jí ni. Ó bá dẹ̀ ti wọ̀ tó tún wò pé wà bọ́lẹ̀, wọ́n tún sọ, "Thank you, thanks for coming, we see you next time." Ibẹ̀ kọ́ ni mo yìn lọ. Tó fẹ́ gbọ́, 8,000 per one family. Tó bá ń gbọ́ ìjọba Tinubu APC, 8,000 per family for 6 months, 8,000 per family for 6 months, 8,000 per family for 6 months, 8,000 per family for 6 months. Ìjọba Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ọba ń gbọ́. Ẹ jẹ́ sáré kà fún yín. 12 million households to get ₦8,000 for 6 months, says Tinubu. President Bola Ahmed Tinubu has said 12 million families will get ₦8,000 over a period of 6 months to ameliorate the hardship faced by Nigeria as a result of subsidy removal. Family kan 8,000, family kan 8,000 every month for 6 months. Ẹ máa gba 8,000. Ẹ bá jẹ́ 20 inú family, ẹ bá jẹ́ two, ẹ bá jẹ́ one, ẹ bá jẹ́ one and a half àbí three, 8,000 ló kàn yín. Ṣùgbọ́n kò ṣe fún gbogbo ẹ̀yin Nigerians o. Kò ṣe fún gbogbo yín náà. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn, mi like ẹ̀. Wọ́n ní for 12 million families. Ok, kó lè mọ̀ ó, kò ṣe fún gbogbo yín. Wá wò, 12 million people Láti share ₦8,000 every month for 6 months. Ìyẹn ní palliative subsidy tí ìjọba gan Nàìjíríà tó máa fún yín. Just 12 million family ni o, out of almost be 250 million citizens o in population. Just 12. Ah, ó lágbára díẹ̀ o. Ah. 12 million family, 12 million, ẹ jẹ́ á sọ pé 12 million people ní out of almost 250 million population. Yeah. Ẹ̀yin ló kàn lóòótọ́. Ah, ó kàn yín. Ah, kò gbúdọ̀ má kàn yín. Ẹ fẹ́ ẹ lá, ẹ fẹ́ ẹ kú. Ẹ rí, kò tí pé 2 months, Yorùbá ti gba degree àlìmájìrì, executive beggar. Tẹ́ bá wo the whole of Nigeria sí, ẹ̀yà tó tọrọ tó ṣàlìmájìrì jù sí, number one, tá a bá mú ní one, two, three bẹ́ẹ̀ yẹn, Yorùbá ló kó. Àwa ti gbégbá orókè bẹ́ẹ̀ báyìí sìn ní gbogbo tribe tó wà Nàìjíríà. Àmọ́ àwọn tá a máa ń pè lálìmájìrì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé wá rí nọ́mbà táwọn original àlìmájìrì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wà tẹ̀míjọ mọ̀ tó ń mú nísìnyí, nọ́mbà wọn á máa bẹ̀rẹ̀ láti bíi 20 sẹ́yìn. Ṣé wá rí àwọn tó ń gbé ní igbá orókè bíi one, two, three títí dé 19, Yorùbá ni. Ẹ wá bí Yorùbá ṣe sínú dànù sórí social media, orí WhatsApp ńkọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ti jẹun láàárọ̀. Ẹ jọ̀ọ́, sister mi, ẹ ṣàánú mi. Màámi, ẹ jọ̀ọ́, ẹ má wò mí níran. Mo fẹ́ kẹ́ bá kẹ́ empower mi ni. Wọ́n lé àwọn ọmọ school, ọmọ wà lọ́sípítù, wọ́n domi gbígbóná sọmọ lára àti ìrówó bill. Mi ti jẹun látànà. Landlady mi ti lé mi jáde. Èmi, àwọn parent ti kú, òun ní first child, òun ló ń tọ́jú àwọn sí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà gan Àgbàlá Gabriel bí tá à ń bá lọ, ẹ̀yìn máa sá lọ last ni. Yìí bú yín, ìfi yín lépè o. Bẹ́ẹ̀ bá sá lọ, ẹ máa sọ nínú wàásù yín, tẹ́ ẹ máa sọ ho àbá yìí pé, "You know what, as it is náà, ó yá níbi tá a bá dé yìí, ẹ be calming down," lẹ máa sọ fún wọn. Torí wọ́n á fi kíní, wọ́n á fi hàn yín léèmọ̀. Àlìmájìrì with style. Yorùbá ò àtijọ́ àlìmájìrì mọ́. Tí bá tún gbọ́, tẹ bá tún búyàn àwọn ẹ̀yà kan pálímájìrì, ẹ̀yìn gángan ní original àlìmájìrì lọ́wọ́ ẹ̀. 8,000 fún 12 million Nigerians as a palliative from the fuel subsidy. 8 million people out of almost 250 million citizens. You are doing well. You are doing well. And do well. Tó èyí létí ké o. Ó ga ibi tẹ̀yìn ọba ṣe wá dé, tẹ̀sí Yorùbá dé, wọ́n padà dàlímájìrì. Ibi tí political elite ilẹ̀ Yorùbá tó sì yín dé, tó sí Yorùbá dé, wọ́n padà wá dàlímájìrì yẹ́yẹ́. Ó ga jù. Kí ló ní mo wí? Ẹ̀hẹ́n náà, tá a bá ń sọ fún yín, ẹ̀ ní gbọ́. Mo ní ẹ jẹ́ ká jọ dìde, ká jọ fọwọ́sowọ́pọ̀. Onírọ́ ni oní kò tí ìyá Yorùbá Nation ò tí ìyá, ẹjẹ́ àṣẹ ní sùúrù, kò tí ì dé bẹ́ẹ̀. Bàbá Afẹ́ Babalọ́lá, àwọn Ọbásanjọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn bàbá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, justice ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, doctor ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo àgbàgbà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá Afẹ́ Babalọ́lá ní bí áńgẹ́lì sọ̀kalẹ̀ látòkè ọ̀run wá kó wá become Nigeria president, kò lè ṣe ṣíngbá náàdà. Bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n tún tẹ̀síwájú. Wọ́n ní kí ni o? Wọ́n ní nínú Nàìjíríà ẹyọ kan, wọ́n Nàìjíríà yìí yẹn, almost about 300 countries ló wà lábẹ́ ẹ̀. Àwa sọ fún yín pé ẹ jẹ́ kí Yorùbá land ká dá dúró. Kò tí ì yá, kò tí ì tó. Nígbà tí ò tí ì yá yín, tí ò tí ì tó yín nísìnyí, Ẹ jọ, kí ló wá dé gan-an tẹ́ wá sọra yín dàlè májìrì sórí social media? Torí ọ̀rọ̀ tó wà lé ó dẹ̀ pé kò tí ì yí ọ̀pọ̀lọpọ̀ yẹn. Ẹ jẹ́ lọ́ máa bí, ẹ lọ́ máa be ready, kẹ́ máa get ready. Ó máa tough gan ni, ó máa tough gan ni. Kò tí ì pé 2 months o. Ẹ wò yín, àṣírí tú pò. Káwa ta wà l'abroad, ká wá díjú fún yín, ká kàn kẹ̀yìn sí yín fún one month lásán. Ẹ kàn imagine báwo lè ṣe máa rí ná. Lẹ́yìn tẹ ní ká lọ máa ṣàgbéjẹ́ mọ́wọ́, kò tí ì yá, tá a dẹ̀ wú, tá a dẹ̀ ṣiṣẹ́ wa lọ, tá a mind yín, tá a rárá ń ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bá a ṣe lọ síbi ilẹ̀ ń block ẹ̀, àtúnyí síbi ẹ̀ block ẹ̀, àtúnà straight ẹ̀ lọ block ẹ̀. Ẹ wá rán àwọn machineries yín síta, wàá máa gbọ́ Yorùbá Nation ti kú. Ìgbà tí Tinubu ti wọlé, ẹ̀ nídìí Yorùbá Nation mọ́ ẹ. Ìgbà tí Tinubu ti wọlé, ṣó yẹ ká ẹ jẹun mọ́ ni? Ìgbà tí Tinubu ti wọlé, ṣó yẹ ká ẹ sanwó school fees ọmọ mọ́ ni? Ìgbà tí Tinubu ti become president, ṣó yẹ ká ẹ lọ sí hospital ká ẹ tún sanwó káàdì? Ìgbà tí Tinubu ti wà ń bẹ as a president, ṣó yẹ kó travel out? Ẹ̀yin tẹ́ wà l'abroad, ṣó yẹ kẹ́ tẹ́pa síbi tẹ́ wà? Ṣé kò yẹ kẹ́ padà wálé? Ìgbà tí Tinubu ti débẹ̀, má jẹ́ rí ẹ kó complain o. 8,000 yẹn ò lè kàn yín, ẹ̀ sí lára wọn. So torí 8,000 ló ṣe múra kankankan tó bá wọn gbógun ti Yorùbá Nation Movement. Mo ti sọ, mo ní aláàrù tó mi jẹ búrẹ́dì, àwọn orí rẹ̀ ló mi jẹ tó mọ̀ yẹn. Aláàrù tó mi jẹ búrẹ́dì, àwọn orí rẹ̀ ló mi jẹ tó mọ̀ yẹn. Mo sọ fún yín títí, mo ní nígbà tí ìyá ẹ̀ bá délẹ̀, ó máa kà wọ́n kan jà wọ́n kan lọ. Ibi tó ti wá yà mí lẹ́nu, iṣẹ́ Ọlọ́run àwa má rí di ni ó lẹ́tìkẹ́ ni o. Kò tí ì pé 6 months, kódà kò tí ì tí wọ, kò tí ì rápálá wọ 3 months tí bàbá Tinubu débẹ̀. Ẹ̀yin Yorùbá, ẹ wo nǹkan tẹ́ sọra yín dì. Ébà, lẹ́nu wípé ẹ ṣì ń mú mọ́ra nìyẹn tí voice out o, torí kọ́ má bàa fi yín ṣe yẹ̀yẹ́ o, wípé yín ló kàn o, ẹ ṣì ń mú mọ́ra o. Wàhálà ti wá wà báyìí. Ó ti wá ṣe kí ni? Ó ti lẹ́tíkẹ́, ó ti lẹ́tíkẹ́. Ó mà gangan ni, kì í ṣe kì í mọ̀ sí e, kì í mà sí e, ẹ́ kì í mà sí e. Ẹ jẹ́ kẹ́ lè mọ̀ pé kò ń ṣe kékeré. Ẹ jẹ́ ká jọ wo fídíò tẹ́ fẹ́ wò yìí. Ẹ jẹ́ ká jọ wò.
Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jẹ́ kí fídíò kan Pásítọ̀ Àgbàlá Gabriel. Nínú ìwé Mátì orí 7 ẹsẹ̀ 7, ó ní béèrè, a ó sì fi fún ẹ. Ó ní kanlẹ̀kùn, a ó sì sílẹ̀ fún ẹ. Nǹkan tó gbé mi jáde náà nìyẹn. Ẹ jọ̀ọ́, passport ló máa pé ẹlẹ́ẹ̀kẹta tí mo máa ṣe tó ń expire. Alákọ̀ọ́kọ́ expire, ẹlẹ́ẹ̀kejì expire, ẹlẹ́ẹ̀kẹta náà nílé, ó dẹ̀ tó ti fẹ́ expire báyìí. Mi ò dẹ̀ tí ì fi lọ ibì kankan. Mi ò lọ sí South Africa ńlẹ́lẹ́mbẹ̀ yẹn, ó dẹ̀ tún ti fẹ́ expire. Àgbàlá Gabriel, mo mọ̀ Ọlọ́run yín lè ṣe. Lára àwọn olólùfẹ́ yín tó wà ní abroad, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ọlọ́run á gbẹnu yín sọ̀rọ̀. Lára àwọn olólùfẹ́ yín tó wà ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Ọlọ́run á gbẹnu yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ kó expire mọ́ mi lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí tí mo máa gbìyànjú. Mo ṣe alákọ̀ọ́kọ́, mi ò fi travel lọ síbi kankan, ó expire. Ẹlẹ́ẹ̀kejì expire, ẹlẹ́ẹ̀kẹta mo tún ṣe pẹ̀lú gbàgbọ́ yìí, òun náà dẹ̀ ti fẹ́ expire. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ kìnìún máa sáláì níbi a sì máa pa wọ́n bọ̀, wọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò sáláì ní ohun tó dára. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ jẹ́ kó dọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tún expire. Mo mọ̀ pé nǹkan tí Ọlọ́run wọn lè ṣe ni.
Tẹ̀tí wá gbọ́ báyìí, ó ti lágbára. Àgbàlá Gabriel, ọrùn máa wọ padà wọ kẹ́tẹ́kẹ́tẹ́ yín o. Ẹ̀yin èèyàn, ẹsẹ̀ gìrìgìrì ilé àjọfẹ́, ẹ tún ti rágbàlá Gabriel, ẹ ti da Oríyọmí Hamzat nù bẹ́ẹ̀ tí yín rí ìṣẹ́jú kan ti mẹ́jọ. Yorùbá, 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 ó jẹ́ máa fi calm down, má yẹ kí Yorùbá push ẹ o, wọ́n máa fi sí ẹ lórí. Ẹ gbúrò Oríyọmí mọ́, ariwo Oríyọmí lórí social media mọ́ bíi ti tẹ́lẹ̀. Àgbàlá Gabriel ló ń rè lọ́wọ́.
Tọ́ bàbá Àgbàlá Gabriel o, mọ́ 90 sa o, wọn láwọn brothers wa, brother wa, àwọn fẹ́ jápa tí wọn ò nídìí kẹ́ donate fáwọn. Ẹ kò bá wọn gbà ó ní passport ti tó mélòó bẹ́ẹ̀ yẹn, owó expire wá tún ṣe mí, owó expire eléyìí báyìí. Àgbàlá Gabriel, ẹ̀yin ló kàn, ẹ̀yin ní ìrànlọ́wọ́ yẹn tí ó yí sọ́dọ̀ yín, àbí ẹ̀yin lẹ́ ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́? So wọ́n brother wa, ẹni kẹ́ ṣíjú àánú wò wọ́n, ẹ má wo tẹ̀sẹ̀ mọ́ wọn lára o. Ẹ bá wọn gba visa, visa lọ́rọ̀ tiwọn. Ṣùgbọ́n mo kàn ṣíwájú ní pé tẹ́ bá gbẹyọ kàn yìí, tó bá máa di tó wá ṣe Thanksgiving ẹ̀ pé gba visa, tó bá máa di ọjọ́ kejì ijó tó ṣe Thanksgiving yẹn, èèyàn mélòó lẹ ṣì bá lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì tẹ́ ń fídíò wà láyé? Àgbàlá Gabriel, tẹ́ bá máa dẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì yín, ìyẹn tó ń bá mọ́lé yín ni o. Tẹ́ bá fẹ́ wọ street ṣọ́ọ̀ṣì yín, iwájú ṣọ́ọ̀ṣì yín gan, tẹ́ bá rí àwọn èèyàn bó ṣe pọ̀ ńbẹ̀, ẹ máa tán padà, ẹ mú eré ni wọ́n á lé yín tì, torí wọ́n á tó 2,000, wọ́n á tó 2,000. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ nǹkan tó ṣe yín, nígbà tí nǹkan tá à ń sọ yìí tó bá wọnú akíyẹmí ara yín tó settle down, ẹ̀yin lẹ́ ń jẹ ìyà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyà ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá jẹ yín nísìn. Kò sẹ́ni tó máa sọ̀rọ̀ jù tẹ́ fi máa bọ́ sí street. You actually know the right thing to do. Ẹ̀yin ló máa pariwo yẹn lálálá. Yes, ká pín in gangan gan ni the main thing. Kò jẹ́ dandan kógun ṣẹlẹ̀ ká tó pín. Oníkálukú máa bá tiẹ̀ lọ. Ìwọ ìyà tó bá fẹ́ rì ní as Nàìjíríà, o lè dì í mú. Kò sí solution, kò sí leader kankan tó ní idea bó ṣe lè solve problem Nàìjíríà. Ẹ gbàgbé, Tinubu cannot do jack. Yorùbá, wake up. Gbogbo yìí tẹ wá ṣòṣùká ràbàdẹ̀, ọba ẹ̀ ṣòṣùká ẹ̀ gbélé lórí, àbálẹ̀, ìjòyè, ìyálọ́jà, ọkùnrin, obìnrin, police, governor, senator, everybody, ìyàwó ilé, ọkọ ilé, every student gan ṣòṣùká tiẹ̀ o. Tinubu gbórí ẹ wá, òun náà ṣu tiẹ̀ síbẹ̀. Ṣé Tinubu tẹ̀ mọ̀ lánàá àbẹ́lẹ̀ tẹ̀ ń gbé náwó lọ́sàn-án tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó wá wú ẹ́? Ṣé Tinubu tẹ́ ti mọ̀ lọ́sàn-án gangan kẹ́ wá fẹ́ máa gbé náwó? Kí ló ń ṣẹlẹ̀? Tinubu ò rí ti yín rò ọlọ́yà sí ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa fúnra ìrètí pípẹ́ ayé ẹlòmíì yín ní wèrè tó bá yá. Ní tèmi, ní tèmi, mi ò jẹ́ báwọn péjọ ọ̀tẹ̀. Yorùbá Nation all the way. Mo ní ní tèmi, ní tèmi, mi ò jẹ́ báwọn péjọ àbòsí. Ọwọ́ mi máa ré funfun nẹ́nẹ́. Owó tá a lè fún yín tó jẹ́ àjẹdọjọ́ alẹ́, tẹ́bi ò nípa yín, tó ń gbé òní gbẹ̀yìn, tẹ́ ẹ̀ tún fi ìgbésí ayé rere, ìgbésí ayé ọ̀tun, tẹ́ ẹ̀ pàṣẹ ẹ̀ lọ́mọ àrọ́mọdọ́mọ yín is Yorùbá Nation. Tó bá ṣe, tó bá empower ẹ̀ lẹ́nìí, ṣèbí tó bá lájẹṣẹ́kù lówó ọjà tán kó fún ẹ tó ń tà ló máa lè save ẹ. Ìwọ tí ò sí any other means, ebi á máa pa àwọn ọmọ ẹ lójú empowerment. Owó yẹn kò lè last 6 months tí ṣọ́ọ̀bù máa fi close. Àwa jẹ́rùn ní sẹ́ tán bá ti wá jẹun wá tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, kò sí gbogbo blogger tó wà tó jẹ́ Yorùbá lórí social media tí ò ní tẹlifóònù ọ̀gá wa mẹ́. Bó bá ti gbà lọ́dọ̀ ilé, à lọ sọ́dọ̀ ilé, à lọ sọ́dọ̀ ilé. Alimajiri family, Alimajiri tribe, ẹ pẹ̀lẹ́ o. Latest Alimajiri people. Ẹ wo nǹkan tẹ wá settle down fún nínú ayé yín torí ọ̀tẹ̀. Mo ló tẹ̀ máa tẹ̀yìn rí, ẹni rọ́ ni ọ̀tẹ̀ tí ń tẹ̀yìn rí, ẹ ti ń rí, ẹ ti ń sink, ayé yín ti fẹ́ máa rùn. Ẹ become nuisance and beggar lórí social media, àti educated wọn àti tí ò wẹ̀ educated, àtẹni tí nǹkan ṣe àti gbogbo ẹ̀. Igbá àlìmájìrì gbogbo yín gbé. Nǹkan tó padà bá ayé yín, tó kọ́ padà fìtì ayé yín lélẹ̀ ọ̀ bí mo ti ní mò ń bọ̀ wá jèrè ọ̀rọ̀ lára yín. Yorùbá Nation all the way. Ọlọ́run lẹ́lẹ́lẹ́ ó kú tì lájà ọ̀ bí ó wù yín wish kẹ́ kí Yorùbá Nation kú, kò lè kú o. Ọlọ́run, kò lè kú o. Ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Ariwo ló máa pọ̀, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ wa máa dọ̀yọ̀ sẹ́, ó máa débẹ̀. Ọlọ́run, ẹ jọ, ṣé mo wíire àbí mi wíire? Bá mi drop comment sábẹ́ fídíò yìí. Ṣé 8,000 each 12 family, lára 12 family out of 250 million people, 12 million people, sorry, ṣé 12 million people out of 250 million people, ṣé o máa wà lára 12 million tí 8,000 máa kàn ẹ́? Ṣé 8,000 solve problem ayé ẹ̀ ní month? O ò ní mọ́tò, ìyàwó ẹ̀ ò ní. Èló lẹ fi ń repo sí mọ́tò? Ẹ tí ẹ ní mọ́tò àlè. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀.